Kọ̀ọ̀kan àlàyé. Ọ̀túnba ló gbé Ifá Àkànbí. Lẹ́ni ọjọ́ Sátidé. Ọwọ́ náà ló gbé Ifá kankan. Ajíbóyè o. Ọ̀túnba ló gbé Ifá Àkànbí. Lẹ́ni ọjọ́ Sátidé. Ọwọ́ náà ló gbé Ifá kankan. Lọ́jíkà mídíà o. Ọ̀túnba ló gbé Ifá Àkànbí. Ògbó ìfárẹ́gbẹ́sọlá. Ọwọ́ náà ló gbé Ifá kankan. Ọba rẹ́gbẹ́ lámì ẹyẹ. Ọ̀túnba ló gbé Ifá Àkànbí. Arẹ́gbẹ́ṣọlá gbà wọ́ọ̀dù. Kọ́lọ́ má fèyí sòpin o. Ọ̀túnba ló gbé Ifá Àkànbí. Túnbà bí ọdún Àjíbóyè o. Ọ̀túnba ló gbé Ifá Àkànbí. Aláṣẹ lọ́jíkà mídíà o. Ọ̀túnba ló gbé Ifá Àkànbí. Wàlàyé Arẹ́gbẹ́ṣọlá gbà wọ́ọ̀dù. Kọ́lọ́ má fèyí sòpin o. Ọ̀túnba ló gbé Ifá Àkànbí. Ó ní àṣà ní tiwa. Ẹ jẹ́ wá gbé lárugẹ. Ọ̀túnba bí ọdún Amájíbóyè ló sọ pé o. Àṣà ní tiwa, ẹ jẹ́ wá gbé lárugẹ. Lọ́jíkà mídíà mà ló làṣà. Àṣà ní tiwa, ẹ jẹ́ máa gbé lárugẹ. Lọ́jíkà mídíà mà ló làṣà. Àṣà ní tiwa, ẹ jẹ́ máa gbé lárugẹ. Ajíbóyè ló sọ pé. Àṣà ní tiwa, ẹ jẹ́ máa gbé lárugẹ. Aláṣẹ lọ́jíkà mídíà o. Àṣà ní tiwa, ẹ jẹ́ máa gbé lárugẹ. Lọ́jíkà mídíà mà ló làṣà. Àṣà ní tiwa, ẹ jẹ́ máa gbé lárugẹ. Óyá Àkànbí Arẹ́gbẹ́ṣọlá. Àkànbí Arẹ́gbẹ́ṣọlá. Ọkọ Sẹ̀rífàtù Arẹ́gbẹ́ṣọlá o. Àkànbí Arẹ́gbẹ́ṣọlá. Èdùmàrè kó má pa ẹ́ lọ sáìdá o. Àkànbí o. Àkànbí o. Èdùmàrè kó má pa ẹ́ dà sáìdá. Arẹ́gbẹ́ṣọlá bàbá. Àkànbí Arẹ́gbẹ́ṣọlá o. Parẹ́ tuntun lé, a ó máa jó, a ó máa yọ̀, a ó ṣoríire. Ọlọ́run má jà pàdé alákòóbá ẹ sàmí ẹ̀. Ọmọ àdèrò mú báyé. A ó máa jó, a ó máa yọ̀, a ó ṣoríire. Ọlọ́run má jà pàdé alákòóbá. Ẹ bá ń wá wa, ẹ máa bọ̀ lọ́sùn. Ẹ bá ń wá wa, ẹ máa bọ̀ lọ́sùn. Adéró mú bẹ́ẹ̀ bá ń wá wa, ẹ máa bọ̀ lọ́sùn. Ẹ bá ń wá wa, ẹ máa bọ̀ lọ́sùn. Òṣogbo Olúwarò. Àwòye. Òṣogbo Olúwarò yọ̀sálà wà máa wà o. Ẹ bá ń wá wa, ẹ máa bọ̀ lọ́sùn. Adéró mú bẹ́ẹ̀ bá ń wá wa, ẹ máa bọ̀ lọ́sùn. Ẹ bá ń wá wa, ẹ máa bọ̀ lọ́sùn. Adéró mú bẹ́ẹ̀ bá ń wá wa, ẹ máa bọ̀ lọ́sùn. Ẹ bá ń wá wa, ẹ máa bọ̀ lọ́sùn. Òṣogbo Olúwarò. Àwòye. Òṣogbo Olúwarò yọ̀sálà wà máa wà o. Ẹ bá ń wá wa, ẹ máa bọ̀ lọ́sùn.
All right, our distinguished viewers, this is actually all the way from Osun State, right here, the Incubator Center for this unique event, the Telecoms Award 2012. And this is their unique platform, What Is New TV, your favorite channel on YouTube. You're welcome to the world of these professionals, making sure this award is a wholesome one. The tradition and the culture of Nigeria is highly maintained. And that is why we have just a 1 minute engagement. Sir, please, we would like you to introduce yourself, your band, and tell us about Osun State and why you're here.
I'm Ganiyu Adepoju from Osogbo, Osun State. I'm the leader of the Aderomu Band. We are here for this occasion to play for our governor. So if you want to see us, just come to Osogbo, Osogbo Oki, Isale Osun area. So my number is 080 60 33 33 25.
So I say that number again, 080
080 60 33 33 again, another 25. That is it.
Okay, in case you're watching from any part of the world, this is a unique cultural heritage that we are showcasing here, the Telecoms Award 2012, and it's an awesome one. You will see them on the inside at the largest stage. We'll be right back.